Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Gbà mí mo dé o, oní ibú ọ̀rẹ́, gbà mí mo dé, olóńpọ̀ àjọbọ. Gbà mí bàbá mo dé o, alábẹ́nu àṣàṣì. Gbà mí mo dé, gbanigbani ọkọ mi, olúwa mi ni. Gbà mí mo dé o, ẹkùn tágìrì gbọ́mọ rẹ̀ níjà. Gbà mí mo dé, akọni bí ẹlẹ́rù bàbá mi. Mo ní gbà mí mo dé o, olùdáyé aṣẹ̀dá ọ̀run. Ọlọ́run tèmi tí ń jẹ́ èmi ni má sì ṣe bẹ̀rù. Ìwọ ni mo gbójúlé, ìwọ ni mo fẹ̀yìntì, ìwọ ni mo fọkàn tán. Ṣáà mọ́ tọ́jú mi lọ, n ó máa yìn ọ́ ní lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni mo ní o gbà mí, mo ti dé, Ọlọ́run tí jẹ́ èmi ni má ṣe bẹ̀rù. Gbanigbani tí à ń sáyà alábẹ́nú àsásí, igi lẹ́yìn ọgbà tiwa, bí akọni ẹlẹ́rù, àgbé yín ga, àyìn àṣeyín lọ́ba. Ìwọ náà là ń ké pè, wọ́n ní ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, ní gbogbo àsìkò náà la máa rawọ́ ẹ̀bẹ̀ sáláùrà bíi pé gbà wá. Bá a sì ń rawọ́ sí ọ pé kò gbà wá, bẹ́ẹ̀ náà ló sì ń gbà wá. Ó dá sí wa láyà rí, ó sọ pé ò mọ̀ wá rí. Èé, àwọn ọmọ gbé òṣùbà tiwa, àmọ́ gbé fún ẹ náà ni, fún ológo ràbàǹdẹ̀, fún ológo ràbàǹdẹ̀. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní, ẹ jẹ́ a jọ máa gbé òṣùbà fún arúgbó ọjọ́, Ọlọ́run ìyanu, Ọlọ́run akọ̀mátìkà lẹ́yìn, bàbá mi tí ń tọ́jú aláṣejù bọ̀ omi gbóná, ẹ jẹ́ á máa gbé òṣùbà fún, torí pé òun nìkan náà ni gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo tọ́ sí. Kí máa fi yẹn náà kí máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín lọ́jọ́ ti tèní. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣe ńlá fún mi, aláṣàkẹ́ tí gangan tí kọ́ mọ̀. Ìyá gbogbo ìfẹ́ tí yín, Duchess of Love. Kí ló ṣẹlẹ̀? Ẹ sì mọ̀ ẹ ti bá ti dé àgàgà ní àwọn àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi àti èkejì mi náà làjọ máa ń dé. Àwọn náà wà ń kalẹ̀, wọ́n wà ń digbí o.
Èwo wá làwọn náà wà ń kalẹ̀, wọ́n
Àwọn náà wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Àwọn ìyá wa.
Ta ni?
Ẹ̀yin ìyá wa.
Alágbárí 419.
Ẹ o.
Pè mí lórúkọ kò fà mí nírùngbọ̀n.
Ẹ before nǹkan.
Èwo ni àwọn náà wà?
Before nǹkan.
Ayé. Àǹtí mi, ẹ ṣàkú kalẹ̀.
Àálà máa ṣe ẹ.
Ó ga.
Ó ga jù.
Lẹ́rọ dẹ́dẹ́ lẹ́kan dúdú yìí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ẹ tún fi àǹkàrà, ẹ tún fi dára style tìrìkọ́tà.
Ẹ sọ pé. Ẹ sọ pé.
Ọlájọ́ nà ó, ọlá má pa mí nà.
Ẹ sọ pé.
Má pa mí nà.
Ẹ ní pé.
Edidi fẹ́. Ẹ̀yin tí wá káàkiri gbogbo ibi tí ẹ wà nílé lóko lẹ́yìn odi. Gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television tó ń wọ́dé, pàápàá jùlọ ti ètò ìjíròrò òwúrọ̀. Gbogbo yín pátápátá náà látún kí lówùúrọ̀ yìí. Ẹ ṣé bẹ́ ṣe ń wò wá, ẹ sì kú ìfẹ́ wa. A kí gbogbo àgbààgbà nílẹ̀ Yorùbá. Ẹ mọ̀ pé lórí ètò tiwa, a máa fi ti gbogbo àgbààgbà ṣe. Gbogbo yín pátápátá la kí ládéládé, lọ́balọ́ba, níjòyè níjòyè, kádé ó pẹ́ lórí o. Ewé oyè kó mọ́rí pẹ́ dáadáa dáadáa. Bákan náà là ń ṣèbà gbogbo àwọn àgbààgbà sọ̀rọ̀sọ̀rọ̀ nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí. Gbogbo bẹ́ẹ̀ ti ṣe ṣe là tẹ́ ti ṣe lu, ẹ jẹ́ káwa náà rí tiwa ṣe láṣẹ Èdùmàrè. Lówùúrọ̀ yìí yóò tún dùn, gbogbo tún kàn sí lọ́lá Ọlọ́run. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi lọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò, ọmọ àgbógbòmọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkù Ọ̀yọ́. Ọmọ wàá, ọmọ wò, ọmọ wàwà wówó, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Dúdú Yẹmí lórúkọ bàbá tó bí mi lọ́mọ lóńdó òkè àgbẹ̀ àkókò, àyà wọn ló mú Èkìtì.
Ó yẹ wá mú kàlẹ̀ owó, ẹmú tọmọ, ẹmú tàlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀, kẹ́ máa bá wa bọ̀ lórí ètò ìjíròrò òwúrọ̀ tòní, special edition tó ń sọ̀rọ̀ nípa ìdílé, ìfẹ́, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ìdílé, tó sọ̀rọ̀ nípa ìfẹ́, nípa ìdílé yín, nípa gbogbo tó ń ṣẹlẹ̀ láàárín ìyàwó sọ́kọ, ọmọ sí bàbá, ìyá sọ́mọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A sì tún kí yín náà ní pé ẹ tún kù kalẹ̀ lọ́dẹ̀ lọ́jọ́ tèní. Bí èkejì mi ṣe sọ, ó ní kẹ́ ẹ mú kalẹ̀ owó, kẹ́ ẹ mú tọmọ, kẹ́ ẹ tún mú ti àlàáfíà àti àìkú baálẹ̀ ọ̀rọ̀. Kájọ ṣètò tèmi kó dùn kó tún lárinrin, kó ní gbọ́ngbọ́n nínú pàápàá. Ṣùgbọ́n kó tó di pé a máa lọ kán lọ agbami ètò, ọ̀rọ̀ tá a máa sọ̀rọ̀ lé lórí gangan lọ́jọ́ tèmi, ọ̀rọ̀ mọ́rán kékeré tá a máa fi ṣíra wa létí. Òun náà la pè àkórí ẹ̀ ní má fi ẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta Gẹ́gẹ́ bí lọ́kọláya.
funfun síta.
Má fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun síta gẹ́gẹ́ bí lọ́kọláya. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú nípasẹ̀ kí a máa fẹ̀jẹ̀ sínú, ká máa tutọ́ funfun síta. Ká bá kúkú ṣẹra wa, Àwọn bàbá mi olórin kan wọ́n ní ṣẹ̀mí ń bí ọ́ lóògùn tó ṣe kinní kan, òun lògùn ìfẹ́.
ká kúkú sọ.
Ṣẹ̀mí ń bí ọ́, òun lògùn ọ̀rẹ́. Bàbá kúkú ti ṣẹra wa gẹ́gẹ́ bí lọ́kọláya, ká máa bẹ̀ra wa, ká sọ pé nǹkan báyìí ni mo ló ṣe fún mi tínú mi ò dẹ̀ dùn sí o, kinní kan. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń rí àwọn èèyàn gẹ́gẹ́ bí àwọn ìwádìí tá a ti ṣe. A máa ń rí àwọn èèyàn tó máa sọ pé nígbà tí n bá sọ fọ́kọ mi pé nǹkan báyìí ló ṣe fún mi, tó jẹ́ pé ṣe ni wọ́n tún máa
Wọ́n máa gbé gbóná. Wọ́n tiẹ̀ ní fẹ́ gbọ́ pé àwọn tiẹ̀ ṣe nǹkan tí ò dáa rárá rárá rárá. Àwọn ó dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin míì tó bá tọkùnrin tó bá jẹ́ pé ọkùnrin tó lóye, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló lóye, tẹ́ pé wọ́n á tiẹ̀ ṣe kọ́kọ́ ṣe bíi pé òye kìíní yẹn kò yé àwọn.
Kò yé àwọn dáadáa tó.
So mi wàá fẹ́ sọ pé bóyá ọkùnrin tó lóye, ìdí táwọn sọ pé ọkùnrin tó lóye ni pé ọkọ ló lórí ilé. Ní ilẹ̀ adúláwọ̀ tiwa, a máa ń fi àyè gba àwọn ọkùnrin dáadáa. Mi mọ category ta fẹ́ class irú àwọn ọkùnrin yẹn sí, tó jẹ́ pé wọn ò ní ever gbà pé àwọn ṣe mistake láyé yìí.
Àwọn ṣẹ̀, àwọn Mr. King Kong ni, àwọn ààrẹ Àwọn ààrẹ apàṣẹ wàá.
Ìwọ ṣá. Ìwọ ṣá ló máa máa bẹ̀bẹ̀. Wọ́n ṣẹ̀ ẹ́ o, ó ṣẹ̀ wọ́n o, ìwọ ṣá ló gbúdọ̀ wà forí dólẹ̀ níwájú wọn.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn náà dẹ̀ máa ṣẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ni wọ́n máa ṣẹ̀. Ó túmọ̀ sí pé nírú inú ilé bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ìtọ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ la máa fi sínú.
Tá máa tutọ́ funfun síta.
Torí irú obìnrin yẹn.
Tá a bá sọ fún dádì, wọ́n máa gbaná jẹ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa mú nǹkan lẹ̀ pẹ̀lú yín.
Ọlá yẹn náà tún wá dà, jẹ́ ká tún wá ń gùn. Ṣe mọ̀ pé àwọn ilé kan wà tó jẹ́ pé obìnrin ibẹ̀ ni Margaret Thatcher?
Bẹ́ẹ̀ ni o, àwọn ni o, àwọn
tó yẹ pé ọkọ náà ò lè correct. Tó yẹ pé ọkọ àwọn ọkùnrin míì dẹ̀ wà tó jẹ́ pé wọn ò fẹ́ wàhálà, wọn ò fẹ́ pariwo, ìṣẹ̀dá wọn ò fẹ́ ariwo.
Ìṣẹ̀dá wọn ò tiẹ̀ fẹ́ jọ̀gbọ̀n.
Kò fẹ́ jọ̀gbọ̀n. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ ìfẹ́ ni, ó lè jẹ́ pé ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀, kò fẹ́ jẹ́ kí ó feel bad, kò fẹ́ tó bá dẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ òótọ́ ọ̀rọ̀ máa wá ń korò lára ìyàwó yẹn.
ìyàwó Ẹ ṣó wá ibi tèmi máa ń ṣe ń sọ̀rọ̀ nìyẹn o, tó máa ń dà pé ọlá o, ọlá o, àbí apá kan ló ti máa ń wọ̀rọ̀. Sórí irú ilé tó bá jẹ́ pé obìnrin ló kúròrò, tẹ́ pé ọkọ ò lè bá sọ̀rọ̀ kò gbọ́. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin wọn ò ní fẹ̀jẹ̀ sí sínú tutọ́ funfun síta o.
A ní pé tọkùnrin yẹn bá jẹ́ ọkọ ẹni tó yẹ pé kò ń fẹ́ sọ̀rọ̀, tó nífẹ̀ẹ́.
kò fẹ́ sọ̀rọ̀, 90% ọkùnrin nínú kó sọ tàbí kó gbàgbé
Ẹ bẹ́ẹ̀ ẹ. Tó bá gbàgbé, ó tutọ́ funfun síta ni.
Ẹ kò fẹ̀jẹ̀ sínú, ìyẹn ti yàtọ̀. A ní àwa obìnrin agúdù ládùúgbò yẹn.
Mo gbà pẹ̀lú ẹ.
Agúdù gan.
Mo gbà bẹ́ẹ̀.
Àìmọye obìnrin tó ń bínú sọ́kọ ẹ̀ gidigidi. Wọ́n á jọ máa ṣe pẹ́pẹ́ fún.
Kí ni?
Kí lẹ máa jẹ?
Ó rántí ìtasọ lọ́jọ́sí tó ní òun ti pa ọkọ òun tán. Ọlọ́run ló ní kóun má pa.
Ìyá tó pa ọkọ ẹ̀ lẹ́yìn 50 years.
Ẹ àsọ yẹn náà.
40 years, tó ní ọjọ́ alẹ́ ẹjọ́ wedding ló ti ṣẹ̀wọ̀n. Ìyẹn ń kọ́.
Látàlẹ́ wedding. Èyí tí ọkọ ẹ̀ kú, wọn náà sin ọkọ yẹn síbi abẹ́ staircase náà sọkọ sínú ilé. Wọ́n ní tí ọjọ́ tọ́kọ kú, ọ̀rẹ́ àwọn ọ̀rẹ́ wa lọ bá nínú ilé.
Wọ́n wá ń kí pé àpẹẹlẹ kíní kan, àwọn family ọkọ ẹ̀ ṣì wà níbẹ̀. Ó wá dìde, ó lọ́nu ilé. Nígbà tó lọ́nu ilé, tó kó òun àtàwọn ọ̀rẹ́ nìkan, ló bá nu ojú ẹ̀.
Pé
Ó ń pẹ́ kó tó kú dànù àkútúkútú ẹ̀ lọ́nà. Ah! Ayé òun ti gbòmìnira. Kódà wọ́n ní tí ọkọ ẹ̀ bá, tí òun àtàwọn ọmọ ẹ̀ bá ń lọ nígbà tọkọ ẹ̀ kú tán, tán sì ń sí abẹ́ staircase báyìí, bó ṣe máa dúró sórí staircase tó máa ní ṣó tán, pẹ̀lẹ́ o, gbogbo ẹ̀.
Gbogbo kàkàndú ẹ̀ rèé, so náà ti gbàgbé pé òun náà kú lọ́jọ́.
Ẹ̀ dá mi sí pé bóyá ọkọ yẹn ti ṣe oríṣiríṣi ẹ̀ tí ò sọ, tó ṣà bá tó ṣà
Ó ti ṣẹ̀. Tó nígbà tó jẹ́ pé ó ti mọ̀ pé tóun bá sọ, òun náà ló ṣe àṣetún máa ń sọ fún pé a tún máa mú ẹnu lọ sọ́dọ̀ ìyẹn lọ́jọ́ míì fún àwọn ọkùnrin náà, àwọn ọkùnrin ààrẹ apàṣẹ
wàá. Ọ̀gágun.
Dẹ́ẹ̀dẹ́.
Ọ̀gágun.
Dẹ́ẹ̀dẹ́. Mi tẹ̀ máa ń sọ kinní kan fáwọn ọkùnrin pé ẹ mo lè gòkè, mo lè sọ, àwa ni aláṣẹ, èmi wà in control. Tó bá ti ń ṣe ìyàwó ẹ̀, tó ti ń ṣe, tó ti ń ṣe, ìjọ tó bá ti disconnect pẹ̀lú ẹ̀ pọ́n, ìjọ ẹ̀ náà ni bóyá kí n sọ pé 80% àwọn àṣeyọrí ti disconnect.
Ó ti Disappear.
Wọ́n ti disconnect o.
Kò sí rọ́ńbẹ́.
Wọ́n ń jatari ẹ o.
Kò sí rọ́ńbẹ́.
Níwọ̀n bá tó bá sì ń jẹ́ pé ìyàwó ẹ̀ ló jẹ́.
Ìyàwó ní ìyá ọkọ, ìyàwó ní ìyá ọkọ.
Tó dẹ̀ Tó dẹ̀ jẹ́ pé ìwọ ló ń dùn ní lọ́kàn lóòótọ́.
nínú Tó ń sunkún kíkorò.
Di àṣebàjẹ́ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Pé pé wọ́n ló ń dùn lọ́kàn lóòótọ́.
Tó yẹ pé tó bá ti rọ̀rọ̀ ẹ ló ń ṣe.
nǹkan tó lóun ò fẹ́ Ìjọ tó bá ti disconnect báyìí, Bye bye ni o, gbogbo àwọn àṣeyọrí yẹn.
Ó parí. Ọlọ́run má jà kọ́ máa Ọlọ́run má jà kọ́ máa sáré kìtàkìtà káàkiri Kò ní jọra wọn dáadáa mọ́.
àwọn success, ẹ kàn máa rí lérèfé ni. Mo máa ń sọ fún àwọn ọkùnrin pé ẹ dákun, ẹ̀yin náà jẹ́ ká máa gbágbára álẹ̀ díẹ̀díẹ̀. A mọ̀ pé ẹ̀yin ni olórí ilé, ẹ̀yin ni baálé wa, ṣùgbọ́n àwa obìnrin náà lélẹ̀ ta mẹ́nu lélẹ̀ ní ẹ má yẹ ká máa fi
Ọlá jiyọ̀.
Sínú
Ká máa tutọ́ funfun síta.
Tí ọkọ wa bá tẹ̀ jẹ́ ààrẹ apàṣẹ wá tó jẹ́ pé a lè bá wọn sọ̀rọ̀ kó gbọ́ tàbí ẹ fẹ́ kó bínú, ẹ wọ́nà kan tàbí méjì láti sọ tàbí kẹ́ yáfẹ́. Ṣe pé ìgbà tí mo sọ tàwọn ọkùnrin sìn pé tí wọ́n bá mọ̀ pé àwọn ò ní sọ, ìyàwó wọn máa bínú, láti tọ́jọ́ méjì mẹ́ta nù wọ́n á gbàgbé. Wọ́n á ti yáfẹ́. Mi ò sọ àwọn ọkùnrin òṣónú kankan, àwọn náà wà bóyá bíi 10%.
Ìyẹn le, àwọn yẹn máa wá ń le.
Ah, tí wọ́n ló lékè ńkà jù, tí wọ́n ló burú jù, ah, tí wọ́n ló burú jù, torí mo tiẹ̀ wo sinimá àgbéléwò kan ní kòpẹ́kòpẹ́ yìí tó ọkọ yẹn find out pé òun kọ́ ló ní àwọn ọmọ. Ah, n tó fi ojú ọmọbìnrin Kò dẹ̀ wá lọ sọ fún ọ.
Ìyẹn le o. Yé.
Bóyá a máa sọ nínú ọ̀rọ̀ tá a máa sọ náà lénìí, torí ó ní ṣe pẹ̀lú bíbá ara wa sọ̀rọ̀. Ẹ jẹ́ àdé òkè lọ́hùn náà. Ọ̀rọ̀ orin wo ló fẹ́ ká lọ wò nílé ká fẹsẹ̀ rájò?
Já lọ fún wa lórin ìfẹ́ kan.
Kódà kejì mi ní ká wo orin ìfẹ́ kan. Èmi tẹ̀ fẹ́ràn orin Ẹlẹ́yẹlé, Bùsọ́lá Òkè, ká fi ẹsẹ̀ rájò. Ẹlẹ́yẹlé ń ó bá ọ lọ.
Àforí àfọrùn máa bá ẹ lọ.
Ìfẹ́ mo ní sí ọ ó máa yàtọ̀.
Ìjìnlẹ̀ ìfẹ́ àní ó máa yàtọ̀, sáré òwò ẹ̀yìn wowó lólùfẹ́.
Àìmí ti bọ́ síta.
Èkùrọ́ lálábàákú ẹwà ẹlẹ́yẹ.
Ó ti wà ní As 1.5.
Fast forward.
Ẹ jẹ́ àdé òkè lọ́wọ́ ẹ̀ ká lọ fi Ẹlẹ́yẹlé, Bùsọ́lá Òkè, ká fẹsẹ̀ rájò. Tó bá padà dé, ká wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ọ̀rọ̀ tá a máa sọ lénìí, ọ̀rọ̀ tó ṣe pàtàkì kí gbogbo ìdílé, gbogbo ẹbí, lọ́kọ-láya kẹ́ ẹ gbọ́ sí ni. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ìdí ṣe ń darapọ̀ mọ́ wa, Ọlá àti Ayọ̀ náà lájọ wà lójú móhùnmáwòrán yín lóore ni. Bó lọ́wọ́ ẹ̀ ọmọge òrékè lẹ́wà ọwọ́ rẹ̀ dà.
Èmi ti sà ẹ́ tán tiẹ̀ lélẹ̀. Èmi ti sà ẹ́ tẹ́lẹ̀.
Gẹ́gẹ́gẹ́ torí pé mo kàn dákẹ́ mò ń wẹ̀.
Sàmí sàmí, mo ti sà ẹ́.
Mo dákẹ́ mò ń wẹ̀.
Sàmí.
Ìwọ tó gbogbo ẹ̀.
Á tún kan Tọ́ọ̀nù mi, á tún kan tọ́ọ̀nù mi.
Tí gbogbo ẹ̀ kan tó ń ṣe tó tó tó.
Á tún kan tọ́ọ̀nù mi.
Ah, okay.
Right on, right on.
Ṣé tẹ̀rí kaba tó wọ̀ yìí, tó bá kàn ti wọnú ẹ̀rọ ẹ̀, tó bá kàn rí, mo ti jí.
Kò sí wàhálà, wọ́n ti ní ìbejì ni wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọmọ nǹkan tí mo ok màá lọ rán tèmi.
Kò sí wàhálà.
Ẹ̀yin ará ilé, ẹ jẹ́ àṣẹ báyìí, wọ́n ní bá ṣe eré báyìí náà ni
A ń fọmọ ayò ṣe.
Ẹ̀ sì ti mọ̀ pé tẹ́ bá ti rí Ọlá àti Ayọ̀, bí Ọlá bí Ayọ̀ náà.
Eré ti dé o, eré ti dé o.
Eré yá. Ẹ ọ̀rọ̀ tá a máa bára wa sọ lórí ètò olóore ní Ó ní ṣe pẹ̀lú táwọn olóyìnbo máa ń pè ní communication, ìbásọ̀rọ̀pọ̀ láàárín lọ́kọ-láya la fẹ́ gbé yẹ̀wò. Kí là ń pè ní ìbásọ̀rọ̀pọ̀, communication? Kí là ń pè bẹ́ẹ̀? Kí ni àwọn àǹfààní tí communication ń ṣe nínú ìgbéyàwó wa? Kí ni àwọn kùdìẹ̀kudiẹ tó jẹ́ pé ìgbéyàwó tí communication bá mẹ́hẹ̀ ń bẹ̀, kí ni àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ nínú irú ìgbéyàwó bẹ́ẹ̀ àti ilé bẹ́ẹ̀ àti relationship bẹ́ẹ̀? Gbogbo ẹ̀ náà la máa mẹ́nu lé lénìí, tá a máa máa sọ. Tá a bá parí ẹ̀, a parí ẹ̀ ní Ọ̀sẹ̀ tó ń bọ̀.
lọ́sẹ̀ tó ń bọ̀.
Kí là tá a bá tiẹ̀ ń sọ̀rọ̀ pé okay o, ìbásọ̀rọ̀pọ̀ láàárín lọ́kọ-láya, kí ló túmọ̀ sí náà lọ́dọ̀ tí?
Ká jọ máa sọ àsọyépọ̀ tó jinlẹ̀. Kò dẹ̀ kàn ń ṣe pé ká kàn jọ máa sọ àsọyépọ̀, ká sọyépọ̀ wà kó níbi tó forí sí, kó níbi tó forí sọ. Kò ń ṣe pé láàárín lọ́kọ-láya tájọ àjọyépọ̀ bá wà, ó yẹ kó jẹ́ pé kí wọ́n lè pe ọkọ, bóyá kí adárúdúrúdú kan lè pe ọkọ kó sọ pé ìyàwó ẹ̀ ṣe báyìí, kọ́kọ́ ní láyé kò lè ṣe bẹ́ẹ̀. Kán pé ìyàwó kọ́ lọ́kọ ẹ̀ ṣe báyìí, kó ní pé láyé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Kò jẹ́ bẹ́ẹ̀.
Mo mọ ibi tí ọkọ mi wà, mo mọ nǹkan tó ń ṣe báyìí.
Báyìí.
Wọ́n sọ pé ó ṣe nǹkan báyìí, nǹkan ó ní "Ibi tá a sọ sí leléyìí, ibi tá a forí ẹ̀ tì sí leléyìí."
Nítorí pé ìbásọ̀rọ̀pọ̀ láàárín àwa méjèèjì ó dán mọ́rán.
Ogun Bẹ́ẹ̀ ni, ó dán mọ́rán.
Ó dán mọ́rán. Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa pé okay, kí là ń sọ pé ní communication in marriage o, òun náà ní ìkejì mi ti ń gbìyànjú láti yànnàná fún wa yìí. Àwọn olóyìnbo máa ń sọ pé intimacy nínú ìgbéyàwó ó bẹ̀rẹ̀ láti bí communication.
Bẹ́ẹ̀ ni.
Bí lọ́kọláya bá ṣe ń bára wọn sọ̀rọ̀ tó ní alàgàtà ṣe máa rí àárín wọn tó ní ò ṣe mọ́ Ló ṣe máa mọ̀ nítorí alàgàtà ò ní ráyè láti rí àárín wọn tí ìbásọ̀rọ̀pọ̀ láàárín lọ́kọláya tó bá dán mọ́rán.
Ṣe mọ́ ló ṣe máa mọ̀.
Ṣùgbọ́n ó máa ń ṣe wá láàánú pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ni communication ti sọnù. Wọ́n ní à communication sọnù now. A ṣáà ń sọ̀rọ̀, a sọ̀rọ̀ láàárọ̀, A sọ̀rọ̀ nírọ̀lẹ́,
Ọ̀rọ̀ yàtọ̀ sọ̀rọ̀. Ọ̀rọ̀ yàtọ̀ sọ̀rọ̀.
A sọ̀rọ̀ lóru.
Ọ̀rọ̀ yàtọ̀ sọ̀rọ̀.
Ṣó tí ẹ mọ̀ wípé kí n shock ẹ? Ṣé o mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ spouse mi ló wà lọ́kọ o, láya o, eléyìí ò tiẹ̀ fi síbì kankan, 50-50 ni lọ́kùnrin lóbìnrin. Tó jẹ́ pé wọ́n sì tún ní confidant kan níbì kan
tí wọ́n jọ ń fi gbogbo tó ń fi gbogbo ọ̀rọ̀ tó.
Tó ń fi ọ̀rọ̀ tó létí tí ò dẹ̀ ń ṣe olùkú wọn, tí ò ń ṣe.
Bẹ́ẹ̀ ni. Ìyẹn ló mọ gbogbo nǹkan tó ń lọ pátápátá.
Most of the time dẹ̀ lélẹ̀, opposite sex ló máa ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Torí wọ́n gbàgbọ́ pé à confidant mi ni lágbájá, confidant mi ni tàmẹ̀dùn. O dẹ̀ níyàwó ńlé, o sì tún ní confidant kan níbi kankan. O rí i pé error tí ń wà ńbẹ̀.
Ní ọdún bíi ọdún 9 sẹ́yìn, ọdún 10 sẹ́yìn, àwọn lọ́kọláya kan tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn kan tó gbà tó di pé wọ́n bẹ̀rẹ̀ ìgbéyàwó, lálẹ́ ọjọ́ ìgbéyàwó wọn, ká ṣáà sọ pé bí ọ̀sẹ̀ ìgbéyàwó wọn náà ti jọ sọ pé táwọn bá ti ní aáwọ̀ o, èèyàn kan kò ní bá wọn parí ẹ̀ o, máa lọ fẹjọ́ mi sùn òbí mi alàgàtà ṣá. Wọ́n ti sọ pé àwọn ò ní fi àyè sílẹ̀ fún alàgàtà. Ó wá léèyàn kan ládùúgbò wọn tó ti fẹ́ dàbí alàgàtà òun. So ó dẹ̀ jágbàlagbà. Ó ti wá wòye pé àwọn ọmọ yìí wọ́n ní misunderstanding, áwọ̀ tí ń wà láàárín wọn, bóyá bó ṣe rọra ń ṣe gbọ́nkú gbọ́nkú. Wọn ò dẹ̀ sọ fẹ́yàn kankan bọ̀ torí pé àwọn alàgàtà tó máa ń tojú bọlé tojú bọlé. Ọjọ́ tó mọ Ọjọ́ tó ọmọbìnrin yìí máa sọ̀rọ̀ yìí fún mi, mo fẹ́ rẹ́rìn pa.
Ẹran núrù.
Ó ní ní ìyá bá délé wọn, ó ti kọ́kọ́ béèrè lọ́wọ́ ọkọ pé kí ló ṣe wà àtìyàwó ẹ̀, ní nǹkan kan bá wà láàárín wa àtìyàwó ẹ̀,
Kò yà sọ́nsìn.
Wọ́n dẹ̀ ti mọ̀ pé alàgàtà ni gangan gangan, torí ó ti tójú bọ̀ àwọn ilé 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 káàkiri.
Wọ́n ti
Ilé mi gan ti dàrú. Ó wá sọ fọ́kọ, ó béèrè lọ́wọ́ ọkọ, ọkọ ní à kí lòun sọ pé ó ṣe òun àti ìyàwó òun? Ah, ah. Àti pé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ láàárín òun àti ìyàwó òun gan pàápàá, ṣẹ́yìn ni torí wọ́n ti mọ̀ pé bó ṣe máa ń gbogbo ohun tó bá rí ń bẹ̀ náà ló tún máa lọ rò ní.
Ẹ fẹ́ bá wọn parí Níbòmíì.
Ló bá tún pé ìyàwó, ló tún sọ fún ìyàwó, Pé kí ló ṣe wà tọkọ rẹ? Ẹ́n, kí ní kan? Ìyàwó náà ní ṣọ́kọ òun ló sọ fún yín Àbí mo sọ fún yín?
Fún yín pé nǹkan ṣe wà ní.
Wọn ò dẹjọ́ sọ fúnra wọn o. Ọkọ àtìyàwó òjọ ọlọ́jọ́ tí ìyàwó wá nígbà tí ó dẹ̀ ti fà lẹ́ẹ̀dẹ̀ fọkọ náà, mọ́mí ẹ̀ wá máa lọ ilé yín, èmi àtọkọ mi ò jẹ́jẹ́ àsìyìn. Wọ́n jọ sìyà dẹ́nu géètì ni.
Ìjà gan bá parí.
Ìjà bá parí náà bá bẹ̀rẹ̀ sí ní fìyà ṣe yẹ̀yẹ́.
Ìjà gan wá parí láti
àti wọ́n jọ rẹ́rìn, wọ́n fìyà ṣe yẹ̀yẹ́ yẹ̀yẹ́ títí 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 títí.
Ẹ̀hẹ̀n. N tó túmọ̀ sí pé àjọsọ̀rọ̀pọ̀, ìbásọ̀rọ̀pọ̀ láàrin wọn ó dán mọ́rán.
Ìyàn kan ò dẹ̀ yẹsẹ̀.
Ó dán mọ́rán. Eléyìí tá à ń sọ lóore ni òun ni pé tí communication gap tó bá ti ń wà nínú marriage, irú story kékeré tó rọra sọ yìí, ìgbéyàwó mi lè dàrú. Irú ìgbà tó wá sọ fún ọkọ Kíní kan tọkọ tẹ̀ ní ẹ ṣé àmúsọ, tó bá dọ́dọ̀ obìnrin mi, obìnrin lè sọ pé "Ẹ̀ẹ́n, wọ́n ti wá rojọ́ fún yín, kíní kan kíní kan, báyìí ló ṣe, báyìí ló ṣe, báyìí ló ṣe."
ọkọ yẹn. Bẹ́ẹ̀ni, àbí kó ní àmọ́ àbí kó ní àmọ́ mi tí ẹ̀dá tó wá rojọ́ fún ẹ jókòó, ẹ̀yin náà ṣáà ní irú mi lọ́mọ. Ah, gbogbo nǹkan tí a kì í ṣe fún mi, màá ṣàlàyé fún yín lẹ́sẹ̀.
Wọ́n á ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹlòmíì ti ṣe bẹ́ẹ̀ títí títí tó yẹ pé ọmọ ìyá yẹn gan ni ọkọ padà wá fẹ́.
Ṣẹ̀ráyé. Ṣẹ̀ráyé.
Ìyá yẹn ni àwọn lè máa complain, ìwọ tó rọ́kọ tó dáa báyìí.
Ó dà báyìí.
Kò sí wàhálà.
Tèmi dẹ̀ lọ́mọ tí ò ní
tí ò tí tó tún ju ẹ lọ.
Tó fẹ́ fi àdágbà ètò rọ̀.
tí ò rí ibi Rọ sí.
Eléyìí tá à ń sọ ni pé ká jẹ́ kí ìbásọ̀rọ̀pọ̀ kó dán mọ́rán nínú ilé wa. Ìbásọ̀rọ̀pọ̀ tá à ń sọ yìí kò dìgbà tí a bá pera wa láàárọ̀ o.
Irọ́ o.
Ká pera wa ní 12 o'clock, ká pera wa ní bóyá kálukú ti lọ ibiṣẹ́ o, ká pera wa ní 3 o'clock. Ká kí ló ń jẹ, ṣó ti sùn, ṣó ti jí, ṣó wà ṣó sùn, Ṣó jẹun?
Ìyẹn ó ju gbogbo yẹn lọ.
Ìbásọ̀rọ̀pọ̀ ó kọjá gbogbo bẹ́ẹ̀.
Ó kọjá.
Ẹ lè má sọ̀rọ̀ láti àárọ̀ títí di alẹ́, bóyá torí busy busy.
Kò tí ẹ ń ṣe bí ìpínlẹ̀ Èkó tá a wà yìí àtohun tí ayé gan ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí.
Ẹ̀hẹ́n, bóyá torí àti kálukú ti gbọ̀tọ̀tọ̀, irú báwa ṣe ń ṣiṣẹ́ yìí nísìn, èèyàn kan ò lè rí wa bá sọ̀rọ̀.
Kò sí o.
Ìyẹn ò dẹ̀ túmọ̀ sí pé ibi tá a fẹnu kò sí pẹ̀lú àwọn ọkọ wa Ó kúrò ń bẹ̀.
pé ẹnu ti kúrò ń bẹ́ẹ̀.
Eléyìí tó túmọ̀ sí pé a kò fira wa ṣe àkàwé wípé kò ṣe pé ìbásọ̀rọ̀pọ̀ tá à ń sọ ó ní ṣe pẹ̀lú ìṣẹ́jú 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 ìṣẹ́jú, ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tá a sọ lásọtì, ó gbọ́dọ̀ wà bó
Irọ́. tá a ti sọ, tá a ti fẹnu ẹ̀ kò, bó ṣe wà. Wọ́n ní tójú bá yẹjú, kóhùn má yẹ̀.
Àti àwọn ọ̀rọ̀ tuntun tó ṣe pàtàkì.
tá a tún New topic tá a ti develop to.
Ẹ̀hẹ́n, a gbọ́dọ̀ máa jọ sọ lóòrèkóòrè.
In all areas, in all aspects of marriage.
Worú ọmọbìnrin kan tó sọ̀rọ̀ pé kí ni kí n ṣe nígbà kan, tó ní ọkọ òun, báwo ló tiẹ̀ ṣe sọ, tí n bá rántí àmàmà sọ. Irú eléyìí tí mò ń sọ, eré àgbéléwò tí mo tún sọ yìí, wípé ọkọ ti lọ mọ̀ pé òun kọ́ lòun ni àwọn ọmọ, ó dẹ̀ di ẹnu, kò dẹ̀ béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ pé báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe ṣẹlẹ̀.
ló ṣe ṣẹlẹ̀,
Kò béèrè, ó kàn bínú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣoríṣiríṣi fún obìnrin yẹn, to the extent pé wọ́n fẹ́ gbẹ̀mí àwọn ọmọ yìí gan In the process.
Ó parí.
Níjọ́ tí wọ́n wá open up fúnra wọn yẹn, wọ́n ní àwọn òde mọ́ gbélé òde sọ. Wọ́n pẹ́, "Ah, ó dẹ̀ òyìn náà dẹ̀ wá ṣàlàyé pé kí ní ìgbọ́n ti ṣẹlẹ̀ kí n tó mú ẹ̀, kátẹ̀ tó sọ pé à ń fojú kanra wa rárá báyìí, ó ti ṣẹlẹ̀." Pressure àwọn òbí
ló jẹ́ kóun náà fẹ́ fẹ́ ẹ.
Ló jẹ́ kóun fẹ́ ẹ, kíní kan kìnì kan ló ṣẹ̀dá wá sọ. Èmi wá ń béèrè nínú contest yẹn pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó tún wúrù wà bẹ́ẹ̀ yẹn kò dáa.
Kò dáa.
Tó bá kúkú mọ̀, tó dẹ̀ lè gbà sára mọ́, kúkú sọ síta.
Àbí kò dẹ̀ gbé mi títí láéláé. Jóná, jẹ́ ká wò, ṣé irú ọkùnrin báyẹn, ṣé ìyàwó ẹ̀, obìnrin yẹn bímọ míì fún?
Òbí mi fún.
Ṣé ìṣe pé ọmọkùnrin yẹn gan nǹkan ń ṣe? Kó má jẹ́ pé ìyàwó yẹn gan wá bímọ fún ni káṣírí ẹ̀ má. No, no, no.
Má bàa
Àwọn ọkùnrin míì tí wọn ò bímọ, Ọkùnrin mi ló ní problem o.
Dáadáa.
Ọjọ́ tíyàwó ẹ̀ tó bá lóyún, tó bímọ, ọjọ́ tó bá ti sọ pé ó fẹ́ tú díẹ̀ síta, làṣírí tiẹ̀ gan máa tú. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó gbọ́n ló ṣe kí ni?
Wọ́n mọ̀ sínú mọ̀
Wọ́n gbé mọ́ra. Ayé òde torí ẹ̀ parẹ́. Àdìtú nílé ayé yìí o.
Èmi tẹ̀ máa tún go against pé ká gbé mọ́ra yẹn. Èyí tí màá sọ ni pé ẹ open up.
Nǹkan tá à ń sọ náà nìyẹn.
Ẹ jọ sọ.
Ẹ tẹ bá tó bá lè.
Lágbájá dẹ̀ wá sọ fún pa bí lè ṣe rí báyìí rèé o.
Bí tọ̀hún ṣe rìn rèé.
Ọ̀rọ̀ communication là ń sọ náà.
Ẹ̀yí téèyàn máa fi para ẹ̀ tó máa fi ṣoríṣiríṣi ni.
Ẹhẹ́n. Ẹ open up, ẹ jọ sọ, báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí o. Tá bá máa lè mú mọ́ra, a máa mú mọ́ra. Ìyẹn ní àwọn ibi tí irú wàhálà kéékèèké bá ti ń ṣẹlẹ̀.
Nǹkan tí ìfẹ́ ìfẹ́ tó jiná tó fi ṣe pàtàkì nínú ìgbéyàwó nìyẹn.
Nínú eléyìí tá a sọ.
Ìfẹ́ tó jiná àti kéèyàn lè gbà yàn mọ́ra béèyàn bá ṣe rí, kéèyàn lè dẹ̀ lẹ́mìí Ọlọ́run. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Kò sí.
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run.
Sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Kò sí ní abẹ́ ilé ayé tá a wà yìí. Eléyìí tá à ń sọ lẹ́yìn ni pé ìbásọ̀rọ̀ pọ̀ láàárín lọ́kọláya ó ṣe kókó. Ká má gbàgbé ọ̀pọ̀lọpọ̀ wa níbi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ni pé a ti lọ sọ àwọn ará àta di confidant A ti lọ sọ wọ́n di ìmùlẹ̀ wa.
Di aláfọkàntán wa. Ìmùlẹ̀ pampam. Ah.
A dẹ̀ ní ọkọ sílé, a níyàwó sílé. Ní tí ò dáa, tí ò bójúmu ni. Jáde òkè lọ́hùn náà, àsìkò wa ń sáré. Tí a bá fi padà dé, a máa sọ̀rọ̀ lórí eléyìí tó kù. A dẹ̀ máa tún lọ sí abala kíni kí n ṣe. Orin wo ni ká lọ wò báyìí?
Ah, Saheed Òṣùpá kọrin ìfẹ́ náà.
Àlò ní àwọn la kọ ní
Òun la lò lọ́sẹ̀ tó kọjá. Ẹ já orin ìfẹ́ tó bá dáa.
Ẹ jẹ́ ká láti kọ Saheed Òṣùpá ní
Ẹ já orin Adéwálé Àyùbá kan báyìí. Èmi ò ní torí ẹ̀lẹ́ kan kí n lọ́pọ̀ bí mi o. Kàn má má kọ̀ mí lọ́mọ, orí ìyá mi ṣọ́ mi, ìbá mi ṣọ́ mi délé.
Èmi tẹ̀ sọ pé ìgbà tá ti kọ Saheed Òṣùpá ní ọ̀sẹ̀ tó kọjá, ká kọ Paso lọ́sẹ̀.
Ó dáa, ẹ jẹ́ àkọ́ Paso lọ́sẹ̀.
A wà fi
Ṣé Paso lórin ìfẹ́ kan ṣá?
Bàbá wa Adéwálé sí ọ̀sẹ̀
Ọ̀sẹ̀ tó ń bọ̀.
Ah, Paso lórin ìfẹ́.
Olórin ìfẹ́.
Ẹ bá wa fi Paso tóun àti Tiwa Savage jọkọ.
Ah, orí ẹ wà ń bẹ ọ̀la, ó ga.
Ẹ bá wa fi yẹn sí.
Ọ̀.
Ká fi fi ẹsẹ̀ rajó lé. Ká bá padà dé, ká wá tẹ̀síwájú náà ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń ṣí móhùnmáwòrán yín sórí Kaftan Television Yorùbá ní channel 132.
132.
Ọlá àti Ayọ̀ náà la jọ wà lórí ètò. A sì ń sọ̀rọ̀ nípa communication, ìbásọ̀rọ̀pọ̀ láàárín lọ́kọláya.
Ìbásọ̀rọ̀pọ̀ tó gúnrégé láàárín ọkọ àtaya.
Bẹ́ẹ̀ni.
Nínú ìgbéyàwó.
Inú ẹ̀ náà la ti sọ wípé tí communication gap bá ti wà, ó máa ń tètè fún ará ìta láyè láti wọlé. Ó máa ń tètè fún àwọn ọ̀tá láyè láti wọlé. Ìgbà yẹn náà máa sọ fún ẹ pé ìyàwó ẹ ṣe báyìí, ìwọ náà kàn kó jẹ ni.
Ó kò jẹ́ rush rush, wàhálà wá dé. Ah, ṣó mọ̀ pé èèyàn kan ti pè mí rí pé ah, ọkọ ẹ ó pe èèyàn kan báyìí, ó pe èèyàn kan báyìí, kò ń ṣọ̀rọ̀ olóbìnrin dé o. Mo ní rárá.
Ó pe èèyàn kan báyìí kó wá bá òun ṣe nǹkan kan.
Mo ní rárá. Ó ní à kí n má sọ bẹ́ẹ̀, kó òun ní pé kí n bá já o, ṣùgbọ́n kí n farabalẹ̀, kí n ṣèwádìí mi dáadáa, kí n ṣèwádìí mi dáadáa.
Ah, ṣé ń gbọ́rọ̀?
Béèrè pé kí ló ṣẹlẹ̀. Wọ́n fi kọ́lá, kí ló ń pè, true caller, pé nọ́mbà yẹn wá gbé kíní kan Adéyẹmọ jáde, torí pé ẹni tó ń wádìí, ẹni tó ń pè òun yẹn, ó mọ èmi, ló wá ti wá rò pé ọkọ mi ni.
Ok, ọkọ yín ló Adéyẹmọ tó sì pọ̀ rẹpẹtẹ.
Mo ní ah, mo ní ọkọ mi ò lè ṣe báyẹn. Mo ní ṣùgbọ́n tó bá jẹ́ bẹ́ẹ̀ o, ah, mo ní mo bá gbaṣẹ́ yẹn ṣe, awádìí làwádìí bọ̀.
Òfúùtù fẹ́ tẹ̀.
Níbi tí èṣù lágbára dé, ọlá, níbi tí èṣù lágbára dé, bọ́n ṣe pè mí tí mo drop call báyìí, ọkọ mi pè mí. Bí n pé bóyá ẹni yẹn ti pè tó wá fẹ́ máa ṣèwádìí pé bóyá àbí mo ti gbọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Òun dẹ̀ kọ́.
Ẹ wáyé, kò sí dẹ́ǹsì oríṣiríṣi. Tó bá jẹ́ àwọn tó ń believe pé àwọn smart, wọ́n bẹ̀rẹ̀ sí ní to one plus one pọ̀, is equal to two.
Tó dẹ̀ pé zero ló máa pàpà já sí.
Àwọn náà wọ́n á pè is equal to 22 ni, is equal to 22. Èyí tá à ń sọ náà ni pé láàárín lọ́kọ-láya, ẹ jẹ́ kí àsọyépọ̀ kó máa wà lọ́pọ̀lọpọ̀ gbà. Nígbà tí a bá bára wa sọ̀rọ̀ nínú ilé, tá a sọ next line of action, irú obìnrin, báwo ló ṣe mọ àdúrà tó fẹ́ gbà Fọ́kọ ẹ̀.
fọ́kọ ẹ̀?
Ìwọ ìyàwó náà, nígbà tó sọ next line of action tiẹ̀ ọ̀nà tó fẹ́ gbà ràn ẹ́ lọ́wọ́?
Báwo lọkọ náà ṣe fẹ́ mọ Ó tiẹ̀ ṣètò lọ síbi àdúrà tó bá ti máa dúrà, ibi ìrànlọ́wọ́ yẹn gangan ni. Ìgbà tó báwo ló ṣe mọ ibi tó ti fẹ́ ràn ẹ́ lọ́wọ́? Báwo ló ṣe fẹ́ mọ ibi tó fẹ́ fi connection sí fún ẹ? Báwo ló ṣe fẹ́ mọ àwọn tó tún fẹ́ fọ̀rọ̀ ẹ lọ pé nǹkan báyìí níyàwó mi ń ṣe o? Ọlá, à ń sọ communication báyìí.
Ìgbà wo náà ni tá a sọ, tá a fi sọ̀rọ̀ sí tí fi ìtọ́ sínú, fi ẹ̀jẹ̀ sínú tutọ́ kò wá ní wáyé.
tutọ́ funfun síta wá ní Ṣẹlẹ̀. Ká àti wo ti jẹ́ ká wò láàárín òbí sọ́mọ náà, ṣe mọ̀ pé communication náà Ṣe pàtàkì, kódà débi ìṣúná owó.
ó ṣe pàtàkì. Ah, níbi ọ̀rọ̀ ìṣúná owó yẹn tiẹ̀ ó lágbára láàárín lọ́kọ-láya.
Especially àwọn tó bá jọ lọ ń lo joint account nǹkan.
Bẹ́ẹ̀ ni. Ah, ká tiẹ̀ fi joint account sẹ́gbẹ̀ẹ́ kan, ká fi joint account sẹ́gbẹ̀ẹ́ kan, ká fi ṣe ọ̀rọ̀ tá a máa sọ lọ́jọ́ míì. Ìṣúná owó, ìbásọ̀rọ̀pọ̀, communication nínú finances wa láàárín lọ́kọ-láya ó ṣe pàtàkì.
Gan.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó náà ló ti dàrú nípasẹ̀ ọ̀rọ̀ yìí. Obìnrin míì tó rò pé ọkọ òun worth 100 million, nígbà tí ìwọ ọkọ náà tó bá sọ̀rọ̀ nípa ẹ̀ wípé mi máa worth 2 million.
Ah, arábìnrin, jẹ́ àṣẹ jẹ́jẹ́ jẹ́ àtó o. Bó ṣe mọ leléyìí o.
Ìgbà wo ni wọ́n wá ní dáràn sí ẹ lọ́rùn?
Ah, Olúwa o, wọ́n máa gbé ni ní ṣísẹ̀ ń tẹ̀lé.
Ìgbà wo gan ni wọ́n ní frustrate life ẹ?
Bí mo ṣe rí Jẹ́ ká jọ jókòó, ká jọ sọ àsọyé pọ̀.
gẹ́gẹ́ bí ọkọ. Bẹ́ẹ̀ ni.
Iye nǹkan tí mo lè afford leléyìí, iye owó ilé tí mo lè máa san leléyìí. Tó bá nífẹ̀ẹ́ mi, jẹ́ ká jọ máa manage ẹ̀ bẹ́ẹ̀ with what I can afford. Kò kí ń ṣe nǹkan tí mi ò lè, tí ẹ lè ṣe. Tẹ wá ń wò pé ah, ìyàwó yín náà lówó, á máa ṣe, á máa fowó kún, tó wá ń di wàhálà lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ ni.
Tí oníkálukú bá ti mọ gbèǹdéke, tá a ti jọ sọ àsọyé pọ̀, kò ní máa sí ọ̀wọ́.
Bẹ́ẹ̀ ni. Kò ní máa sí ọ̀wọ́wọ́ láàárín ètò ìṣúná owó yẹn. Tá bá tẹ̀ ní ká mẹ́nu bọ̀ ní báyìí báyìí, a ní lè sọ tán. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó ló ti túká nípasẹ̀ kò sí àsọyépọ̀, ìbásọ̀rọ̀pọ̀ tó tó múnádóko láàárín lọ́kọ-láya pẹ̀lú nǹkan tó ń wọlé àti nǹkan tó ń jáde, nǹkan tó ń ẹlòmíì dẹ̀lélẹ̀, nǹkan tó ń wọlé, nǹkan tó ń jáde náà.
Tó múnádóko.
A sọ pé ẹ̀rọ móhùnmáwòrán ni mo fẹ́ rà.
Bẹ́ẹ̀ni.
Tó bá tẹ̀ tún jọ mọ̀ pé okay o, owó ti jọ wọlé o, owó ti wọlé o. Bí a sọ pé
Freezer ló kàn òun.
Freezer la fẹ́ rà.
A fẹ́ máa store oúnjẹ. Freezer tá a lò, tá a lò tẹ́lẹ̀, ó ti bàjẹ́ àbí kò gbà wá mọ́.
Ibòmíì tí ó tiẹ̀ ti sí àsọyépọ̀ tó ti ẹ̀ dánmọ́rán rárá. Bóyá ọkọ ti ṣiṣẹ́, ó ti gbowó, òun ti yà ní ilé ìtajà bó ṣe ń bọ̀.
Ti ra gbogbo ẹ̀
Ó ti ra tẹlifíṣàn. Wọ́n, tẹlifíṣàn wà nílé o.
Ẹ kó pé méjì náà ni kí daddy máa wò kán nù yàrá.
Ìyàwó wa bá délé, wọ́n bá fárígá, èmi ti rí rí. Níyàwó ìgbà tí ọkọ yẹn dé tó tẹlifíṣàn jọ̀rọ̀njọ̀rọ̀n tó ń ṣe tẹlifíṣàn kékeré. Dream ti ẹ nìyẹn, dream come true. Níyàwó bá fárígá.
Pé kò jọ́sẹ̀.
Tẹlifíṣàn 2 million nínú ilé mi rent. Kìíní kan náà bá jọ dàrú fúnra wọn. Nǹkan báyìí, nǹkan báyìí la fẹ́ fowó ṣe.
Ọkọ á dẹ̀ máa ní ohun tó wù òun lòun fowó òun ṣe.
Ó ní ohun tó wù òun nìyẹn. Ohun tó wù òun lòun fẹ́ fowó òun ṣe.
So that means pé ó yẹ kí communication gan máa wà pé ṣé ohun tó bá ti mú oníkálukú ni kó máa fowó ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni, àsọyépọ̀ tún gbọ́dọ̀ wà náà ní apá ibẹ̀ yẹn. Ẹ ó mọ̀ pé gbogbo owó tọkùnrin bá ní owó wa ni.
Àwa ní o.
Owó wa ni.
Àwa la ní o.
Owó wa ni.
So torí èyẹ kẹjọ máa sọ, kẹ máa sọ àsọyé pọ̀ fún wa o.
Owó everybody.
Ah.
Owó obìnrin nìkan ni owó mi.
Ọkùnrin kan ló tiẹ̀ ní pé but òun máa ń wò ó, ah ah, Owó ọkùnrin, owó tàwọn la máa ń pín.
Owó wa ni.
Kò sí bí ìyàwó ṣe, bí salary ẹ̀ ṣe pọ̀ tó. Àjọ wọn jọ jókòó rí kọjọ sọ pé báyìí la ṣe máa
Owó mi ni.
Pé báyìí la ṣe máa pín. Bó ṣe báyìí tẹ́yìn obìnrin ṣe rí báyìí, ọ̀la.
Ẹ bọ́lọ̀ ń ṣe dá wa nìyẹn.
Bọ́lá ń ṣe dá yín, abẹ́yìn lẹ́dára yín bẹ́ẹ̀.
Irọ́, irọ́.
Salary tí yín, wọn ò mọ bó ṣe ń wọlẹ̀.
Orí.
Wọn ò mọ bẹ́ẹ̀ ṣe ń ná o.
Orí ni Ọlọ́run pe àwọn.
Kán máa ná gbogbo ẹ̀.
Orí.
Ẹ̀yin náà ẹ̀ mú salary yín wá o, iye tí mo gbà rí ọ.
Ó ti ní báwa ṣe ń fi owó tiwa support story nìyẹn.
Kẹ́kọ̀ọ́ máa fi support ní.
Lọ́jọ́ mi. Àsìkò wa ti sá lọ. Ah, àwọn support yẹn kì í ní.
Mo mọ̀ náà.
Wọ́n kì í gidigidi.
Mo mọ̀, mo mọ̀.
Àṣírí àtù.
Mo mọ̀. Ah.
Nítorí ọmọ reason kí ẹ sáré sọ yìí fún ẹ kó lè yé wa gédégédé. Reason tí a ṣe ní gbé gègé lé owó tiwa, ká gé, ká pín, ká ná ni pé sórí tí support yẹn tó bá lack, àṣírí á tú.
Tiwa. tó bá kúrò bẹ́ẹ̀, Àṣírí á tú.
Àṣírí á tú gidigidi.
Àgbà bẹ́ẹ̀, ẹ ti mọ reason báyìí. Ẹ ti mọ reason.
Nìyẹn. So tí owó ti àwọn obìnrin tó fi jẹ́ owó titi
Títí wa, àwa la mọ iye tó wọlé, àwa la mọ bá a ṣe ń ná, ibi tá a fi ń dí, tá a fi ń shock ẹ̀ fún yín ẹ̀.
Because àwa ti kó síta tá a ti jọ ná, kò ní sí shock
Kò ní sí shock shock ẹ̀.
Àṣírí dẹ̀ máa tú o, àṣírí wa ò sì ní tú. Àsìkò wa ti sáré já sáré lọ sí kíni kí n ṣe. Ẹ mo ti sọ pé ọ̀rọ̀ communication yẹn a lè sọ tán lénìí. Bóyá ká gbé ẹ̀ láàárín òbí sí ọmọ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ àti ètò èyí tó kù nípa ètò ìṣúná owó tá a ti sọ tán, ká mẹ́nu lé nígbà tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ọmọbìnrin kan ló ké gbàjarè. Eléyìí ó tiẹ̀ ṣe rànyìnrànyìn ní lórí social media wípé òun ṣe ìgbéyàwó oṣù 4. Best lady ẹ̀ ó sì ti lóyún fọ́kọ ẹ̀ oṣù 2, oyún oṣù 2.
Ṣé kan tó fẹ́ ra?
Mm-mm. Ìgbéyàwó doṣù 4, best lady ti wá lóyún oṣù 2.
Ó ti bá wọn pín oṣù 2 nínú ìgbéyàwó wọn.
Ẹ̀hẹ́n. Ó wá ní àwọn èèyàn wọn bèèrè pa báwo ló ṣe mọ̀.
Ó bẹ́ẹ̀ sí ẹ̀ gan o.
Best lady ni.
Ó bẹ́ẹ̀ sí ẹ̀ dénú ìgbéyàwó ni.
Best lady ni, best lady ni. Wọ́n ní báwo ló ṣe mọ̀? Wá ní à pé ó kàn pé òun láàárín bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn pa ibi tóun wà ó sú òun gẹ́gẹ́ bí best friend òun Kó òun wá kí i sílé o.
Fẹ́ lọ nọra.
Best lady, kí ló dé? Máa bọ, ìwọ náà nìkan náà ni mo ní. Ó ní ọ̀rẹ́ tóun sọ yìí, àwọn jọ lọ secondary school kan náà, àwọn jọ lọ sí yunifásitì kan náà, àwọn jọ ń wọṣọ, àwọn jọ ń wọléwọ̀de, àwọn jọ ń ṣe gbogbo Wọ́n ti jọ wò lòun bá ní à máa bọ̀, kí ló dé?
Wọ́n ti jọ mọ ẹbí ara wọn.
Ló dẹ̀ dé, ó ti lọ̀sẹ̀ kan, ti lọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ kejì ń lọ pé "Ah, ìgbà wo ló fẹ́ wá máa lọ báyìí?" Lóyún ọkọ bá pè òun jókòó wípé wò ó, ń bọ̀ ń bọ̀.
Kò lè lọ o.
Kò síbi tó ń lọ o. Òun ti ṣàṣemáṣe o, àfi kó forí jì òun o. Best lady ẹ o, ó ti lóyún fún òun, oyún oṣù 2 o. Tó bá jẹ́ pé ò ní lè dúró, òun yọ̀ǹda ẹ o. Tó bá máa lè dúró, ó ṣe.
Ọlá ò ní pẹ́nu dé.
You are welcome. Ni aráabí wa sọ pé orí òun tiẹ̀ ó fẹ́ máa yí lọ́wọ́lọ́wọ́.
Ó gbúdọ̀ yí. Ó gbúdọ̀ yí.
Wípé ẹ dákun, kí ni kóun ṣe?
Ah!
Ah, bó ṣe ṣe há yìí lèmi gan ṣe há.
Ọ̀rọ̀ ńlá o.
Nígbà tí mo rí àtẹ̀jíṣẹ́ yẹn wípé ha, hey.
Ọ̀rọ̀ ńlá o. Ọ̀rọ̀ ńlá o. Ah, ó ga o. Àfi bí ṣólóore pọ̀.
Níbo la bá yàrá, níbo la bá yé ìdè gan?
Àfi bí ṣólóore pọ̀ láyé yìí.
Obìnrin sì ti wá tán ní gbòòrò, best lady ló kù.
Ọlá. Ah, ọkùnrin ò lè ṣe kó má ṣe ṣe ẹ̀.
Ah, ṣùgbọ́n àwọn ìṣe ọkùnrin kan, àwọn ìṣe kọ̀ọ̀kan wà.
Sórí Ọmọbìnrin yẹn,
Ó ti jọ ń bá wọn sùn tipẹ́tipẹ́.
Ọ̀dàlẹ̀ ayé àtọ̀run ni. Ọ̀dàlẹ̀ dẹ̀ máa ń bálẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á pẹ̀ ní bá dalẹ̀, á balẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. Ó rò pé òun ti rọ́kọ báyìí. Ó rò pé òun ti rọ́kọ, kò tí ì rọ́kọ, ó máa jìyà ẹ̀.
Dandan ni.
Ó máa jìyà ẹ̀.
Dandan ni.
Torí àwọn èèyàn máa ń kọ̀yàn lóró nígbà tẹ́jọ ṣe kékeré. Ọbẹ̀ ọmọbìnrin tí bíyẹn ò fura ni o. Ó ṣeé ṣe kó jẹ́ pé àti kọ́ tí ń ṣe kékeré yẹn ló ti ń lára ẹ̀. Ló ti jẹ́ pé gbogbo ohun tó bá ti jẹ́ tọmọbìnrin yẹn ló ń ranjú mọ́, ló ń wù ú.
ló ń ranjú
Ìyẹn ni pé kò lẹ́ni tó ń fẹ́ o, kò lẹ́ni tó ń fẹ́ nìyẹn ló máa jẹ. Kò lẹ́ni tó ń fẹ́ nìyẹn.
Lẹ́ni tó fẹ́ ni.
Gbogbo nǹkan tọ́rẹ́ ẹ̀ bá ti mú sọnù báyìí, òun náà fẹ́ Ó fẹ́ taste bẹ́ẹ̀.
Ló máa jẹ́ tiẹ̀. A nílò láti máa fúnra. Ó wá délé, ọmọbìnrin yẹn wá ń béèrè pé kí ni kóun ṣàṣe lọ́rọ̀ kan ṣá.
Ẹ ó ní kí ni kóun ṣe?
Oṣù 4 náà ti fi ṣèyàwó báyìí.
Oyún ìyàwó kékeré sì ti di oṣù 2.
A dẹ̀ mọ̀ bóyá ìyàwó tibí ti lóyún.
Bestie, bó ṣe ń sọ̀rọ̀, mi ò rò pé ó sì lóyún torí kò sọ pé òun ti lóyún.
Tó bá tiẹ̀ lóyún, á jẹ́ pé àṣẹ̀ṣẹ̀ máa mọ̀ bóyá ó máa lóyún ni. Wẹ́ àwọn òun tú yìgì. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ni ọmọbìnrin yẹn, màá kọ́kọ́ yẹra nínú ilé yẹn náà.
Bẹ́ẹ̀ ni, kí èèyàn tiẹ̀ kọ́kọ́ fi gain sanity.
Ẹ màá kọ́kọ́ yẹra ná. You just have to be strong and bold. Gẹ́gẹ́ bá ṣe máa sọ pé ilé ayé yìí, kò sí nǹkan kan ilé ayé yìí. Gbogbo ohun tá à ń rò tó tó mọ́, àwa kọ́ la ní.
Àwa kọ́.
Àwa kọ́ la ní.
Ọlọ́run ló fún wa.
Ọkọ mi, ọmọ mi, ilé mi, mọ́tò mi, kí àwa kọ́ la ní.
Ọlọ́run ló fún wa sí ń kí ẹ. Ẹ, kí ni mọ́tò mi, ilé mi.
Gbogbo nǹkan téèyàn bá dẹ̀ ṣe ló máa gbèrè ẹ̀. Màá ní kó kọ́kọ́ yẹra náà lápòtẹ́.
Ìyẹn ni ìyẹn ló ṣe ló ṣọ́ọ̀jù.
Kó kọ́kọ́ yẹra, tó bá yẹra tí ká wo ohun tó máa.
Ó kàn máa ń jẹ́ pé mò ń bọ̀ wá Ọlọ́run o.
Kò ń òun ni Òun la ṣe ní ó gbúdọ̀ strong, ó gbúdọ̀ bold, ká wo nǹkan tó máa kọ̀kọ́ tọkọ yẹn bá wá máa ṣe lẹ́yìn ẹ̀.
Kò ń yá ni kíákíá.
Ẹ̀hẹ́n, tí time yẹn bá tún tó ṣe ṣe kó tún padà wá bá wa.
Ọkọ tó ti sọ fún pé ó máa gbà bẹ́ẹ̀ ni.
Ọlá.
Ọkọ tó ti sọ fún pé tó bá lè dúró kó dúró.
Ọlá.
Tó bá lè dúró kó tètè máa lọ.
Ọmọbìnrin yẹn wá tán, ó wá tán ni. O kò yẹ.
Ó yé mi.
Ó wá tán, Africa Magic.
Ó wá tilétilé.
Tilétilé, ó múra wá. So kí lady yẹn náà, kóun náà múra, kó múra sínú ẹsẹ̀ ẹ̀ dáadáa, quote and unquote.
Ẹ ó ga jù.
Ó ga.
Ah, ah. Àwọn obìnrin míì, wọn ò tiẹ̀ ní àròjinlẹ̀, wọn ò ní human feelings.
Kí ló kàn wọ́n?
Kí ló dé?
Ẹni Ẹni àmọ̀rí ìbákú ni.
Ah, ah.
Káwọn ṣáà ti achieve gbogbo aim wọn.
Irú ìyẹn gan ṣẹ́ ni àìmọ̀rí ni.
Ah.
Ẹni tẹ́jọ́ ṣe kékeré, tẹ́jọ́ dàgbà, tó tún oríṣiríṣi nǹkan.
No, wọn ò mọ́mọ́ lọ́wọ́ yẹn, tó bá ti jẹ́ pé káwọn ṣáà fi achieve nǹkan tí wọ́n fẹ́.
Ah, Kò dáa.
Á ní ẹni tó bá máa kú kó kú.
Ah, kò dáa.
Nǹkan tẹ́ anybody tí nǹkan bá máa ṣe kó ṣe.
Ohun tí ò dáa ò dáa.
Ó kù díẹ̀ káàtó.
Irú ọmọbìnrin yìí, àmọ̀ràn látọ̀dọ̀ tèmi ò, gẹ́gẹ́ bó ṣe sọ pé a kì í tú yìgì bọ̀, irú eléyìí yìgì ti tú rẹ̀, ẹ mọ́ bínú. Ẹ̀ẹ̀kan torí wọ́n ní a rí òótọ́ má sọ náà, àgbà òṣìkà ni. A dẹ̀ fẹ́ jẹ́ àgbà òṣìkà lórí ètò ìjíròrò òwúrọ̀. Yìgì ti tú rẹ̀. Ọkùnrin tó ìyàwó oṣù 4 tó dẹ̀ tí wàá lè máa sọ fún ìyàwó ẹ̀ tó fẹ́ ní ṣùlọ́kà pé tó bá lè dúró o, kó dúró o. That is pé kò tiẹ̀ sí a little sign of respect.
Ah, Ọlọ́run má tẹ̀ jẹ́ Ọlọ́run má jẹ́ kárí kò ṣe dáadáa. Á ní ṣe bóun ti sọ fún ẹ pé tó bá lè dúró ni.
Tó bá lè dúró kó dúró, tó bá dẹ̀ lè dúró kó máa lọ. Ẹ jọ̀ọ́, it's very very uncalled for. It's very very uncalled for. Bí ọmọbìnrin yìí ó ké gbàjarè, ó ní kí ni kóun ṣe. Ẹ máa rí bó tiẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn pé kí ni kóun ṣe, ẹ máa mọ̀ pé bóyá ó sì nífẹ̀ẹ́ ọmọkùnrin yẹn.
Ah, ah. Ìgbéyàwó oṣù 4.
Ìfẹ́ sì ń gbóná. Love is still ṣantintin ní ọ̀dọ̀ ẹnìkan, love is not ṣantintin lọ́dọ̀ ẹnìkejì.
Ti kú. Má ṣe o.
Ìyẹn ò kì í ṣe love mọ́.
Àánú ẹ̀ ṣe mí o.
Ah.
Àǹtí tibí yẹn náà, ẹ káre.
Ó wà very very pathetic.
Ẹ káre.
Ó wà very very pathetic.
Gbogbo nǹkan téèyàn bá ṣe ló máa ń gbèrè ẹ̀.
Gbogbo ẹ̀ ló máa gbà. Bẹ́ẹ̀ náà bọ́n ní ó bó dẹ̀ ṣe wà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ilé nírú nǹkan báyìí tí ń ṣẹlẹ̀ tó jẹ́ pé àṣírí ò tú síta.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ ń ṣe é, ẹ̀ ń ṣe é. Ẹ mọ ìyàwó boyfriend yín àbáwọlá man friend yín, ẹ̀yin lẹ tún máa ma ṣe "Mummy, ẹ káàárọ̀ mà." "Mummy, ẹ kúrọ̀lẹ́ mà."
Yes, ma. Mummy wa o, ìyẹn ti ẹ̀dùn ẹ̀.
Ẹ dẹ̀ ń bá wọn fọkọ.
Mummy, ẹ jọ̀ọ́, kò sówó kankan lọ́wọ́ mi, mo fẹ́ jẹun.
Ẹ tún jègùn mọ́yán, ẹ tún gbowó lọ́wọ́ mummy, ẹ dẹ̀ ń bọ́kọ wọn sùn. Ah!
Wọ́n bọ́kọ wọn lájọṣepọ̀.
Ẹ ń bọ́kọ wọn lájọṣepọ̀. Ah, ní tí ò da ò da. Kò lórúkọ méjì.
Wọ́n help wọn ni.
Ah, nígbà tí ìbínú Ọlọ́run bá máa dé, ẹ ní like ẹ, nítorí gbogbo Yorùbá tó àwọn òyìnbó tó máa ní "What goes around comes around."
Comes around.
Àwọn ibi tí ẹ máa ti gbà náà máa wà. Ẹ ò bí ọ̀rọ̀ ẹ bá ṣe rí lọ́dọ̀ tiyín, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa.
Ọmọbìnrin ké gbàjarè ní kíni kí n ṣe. Tẹ́yìn bá wò pé kó forí tì, kó dúró ti ẹni tó lóyún tó ń gan ò tiẹ̀ tí ì róyún ní, according to.
Tó bá tiẹ̀ ti wá róyún ní nǹkan, ìgbéyàwó tí ò tí lọ́dún 10.
Ah.
Ṣé ara àti bí kọ́?
Ah.
Ẹja máa bá lọ. Ẹja máa bá bọ̀ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi pẹ̀lẹ́.
Èyí kí ni kí n ṣe léyìí? Kí ni kí n ṣe gbà ni?
Ah, kí ni kí n ṣe ni o, kí ni kí n ṣe ni? Ẹ o, gbogbo nǹkan tẹ́yin bá fẹ́ kí ẹni náà ṣe, ẹ ti àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa. Àsìkò wa ti sáré jẹ́ ká máa fi lè dágbére lórí.
Tó ká máa fi eléyìí ṣe lọ ní ọjọ́ tòní. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, ó ní ó ṣe ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀sí bá wa fi ìfẹ́ jẹ́ náà, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò tàbí ẹ fẹ́ kàn sí Ayọ̀ǹgbénú, ẹ lọ sórí Instagram àti TikTok @ayọ̀ǹgbénu_alága, tàbí lórí gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àti ẹ̀rọ ayélujára tó ń lọ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín. Ire àtayọ̀ náà ní ká fi pàdé lówùúrọ̀ ọ̀la lórí ètò ìjíròrò òwúrọ̀ pẹ̀lú Ọlá àti Ayọ̀ǹgbénú. Kí Ọlá bá wa kásẹ̀ ètò ńlẹ̀.
Ó ṣe ń èkejì mi, wọ́n ní ó dàbí a máa lọ, ṣùgbọ́n a ti ń lọ, a tún padà wá lọ́sẹ̀ tó ń bọ̀.
Bẹ́ẹ̀ni,
Láṣẹ Ọlọ́run ọba náà ni. A máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣe bí àtẹlẹsẹ̀ náà bó ṣe máa ń tẹ̀ náà wàṣà wàṣà wàṣà. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwaṣọlá fún mi, Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá wa sọ lórí ètò ìjíròrò, pàápàá jùlọ lórí special edition tiwa tá a máa ń sọ̀rọ̀ nípa ìdílé, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa yìí. Tẹ́yin bá fẹ́ ṣe, kí ni wọ́n máa ń pè, tẹ́ fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa.
Ẹ fẹ́ partner pẹ̀lú wa.
Tẹ́ fẹ́ partner pẹ̀lú wa.
Ẹ fẹ́ sponsor pẹ̀lú wa.
Ẹ fẹ́ sponsor.
Ẹ fẹ́ promote, ẹ fẹ́ market.
Tẹ́ fẹ́ ní nǹkan kan ṣá, tẹ́ ṣá fẹ́ bá wa ṣe lórí ètò yìí, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa. @Ọ̀nàbàjọ Ọláwálé náà ni, @Ọ̀nàbàjọ. Tó bá jẹ́ pé @KaftanTelevision Yorùbá lẹ fẹ́ ṣe, ẹ̀yin ṣáà ti sọ wípé Àǹtí Ọlá tàbí Àǹtí Ayọ̀ lẹ fẹ́ bá sọ̀rọ̀. Ẹ bá ti rẹ́ ẹnìkan nínú wa bá sọ̀rọ̀, ẹ ti rí gbogbo wa bá sọ̀rọ̀ náà nìyẹn. Bá ti wá ń dágbére pé ire àtayọ̀ náà látún pàdé lóòrọ̀ ọ̀la. Ẹ jẹ́ kí ìgbéyàwó wa kó máa dùn, kó máa lárinrin.
Kó máa lárinrin.
Gbogbo ọ̀rọ̀ tá a sọ lénìí, ìbásọ̀rọ̀ pọ̀, àsọyé pọ̀, communication. Ẹ má jẹ́ ká máa fi àyè communication sílẹ̀ nínú ìgbéyàwó wa, torí pé àwọn ara àwọn nǹkan tó di okùn ìgbéyàwó mú ṣinṣin náà ni communication wà nínú ìgbéyàwó.
Bẹ́ẹ̀ni. Gangan nìyẹn.
Ká tún fi ire àtayọ̀ pàdé lọ́jọ́ mi. Tí a máa juwọ́. Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.